Ó dùn.
Bọ́dá mi jọ one more time. Ha!
Wọ́n stop ṣe bẹ́ẹ̀.
Wọ́n ti bí yàrá yẹn tó máa gun orí òpó yẹn tó dẹ̀ máa sọ̀kalẹ̀. Tálẹ̀ rò pé ẹ̀ ń bá fà. Iná oṣù yìí ṣé iná ìtẹ̀ fún àbí ìtẹ̀ fún wa.
Ẹ fẹ́ mu wá àbí Suraju sá lọ gbókùn lọ́kàlà.
Wọ́n gba owó láyẹ̀ṣẹ̀ gba àwẹ̀ tán nulẹ̀ ìgbọ̀nsẹ̀ lẹ́yìn pé wọ́n máa tún gba àwẹ̀ mi.
Kẹ́ gbé Olúwa ga. All of this is for your own good. So ẹ má fi ṣeré.
Kó pariwo lówó òkè wá pa ní Olúwa gbọ́ wò mí, agbára wo ló ní kí n má lọlé ọkọ gbọ́ lónìí, Olúwa jẹ́ kó filẹ̀ àwọn àdúrà gidi tó máa táyé ẹ̀ṣẹ̀ tó wà pa.
Pásítọ̀ Lékan.
Nígbà tí bí yẹn, èmi náà ti kó wá.
Irọ́ ni.
Mo ti kó wá.